Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi kò yípadà, Fẹ́mi Akínríyìmísí ni. Ẹ sì ń gbọ́ mi láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí a mọ̀ sí Amẹ́ríkà. Ẹni bá fẹ́ kàn sí mi, aago alágbèéká alágbèérìn, aago ọwọ́, èyí tí a mọ̀ sí tẹlifóònù, +1 727 275 4868 láago mi. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ọ̀rọ̀ tí mo mú wá tí mo fẹ́ sọ ní sáà yìí, ó dá lé orí ohun tí a gbé dání, tí a gbé kalẹ̀, tí à ń bójútó, èyí tí a mọ̀ sí ìrìn àjò fún èyí tí í ṣe òmìnira àwa ọmọ àti ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Káàárọ̀ Oòjíire, bí a ṣe máa wà ní àlàáfíà òmìnira ara wa. Good day to you, ladies and gentlemen, everyone that is watching and listening to this broadcast. My name is Femi Akinriimisi, and I am reaching you from the broadcast station of the Yoruba Autonomy Mobile Radio and Television, established and operating from the state of Florida in America. I am going to be talking about our current situation in the struggle for Yoruba emancipation. Yoruba Awake is the title of this broadcast. Let me begin. First and everything else second. What type of government are we going to establish in a Yoruba nation administration? How is it going to be governed? And who are the possible people that we can think of right now as those that will be what I will call, for lack of a better word, general overseer? The word general is not about soldier, it's about how things are in general. Ohun tí mò ń sọ fún wa ni wípé irú ìjọba wo la fẹ́ gbé kalẹ̀ nígbà tí a bá ń fẹ́ ṣe ìjọba Yorùbá Nation. Òmìnira wa, àwa ọmọ Yorùbá, èyí tá a ti wà tẹ́lẹ̀ kó tó di wípé àwọn òyìnbó Gẹ̀ẹ́sì wá fi búrẹ́dì wọn kó wa ní ọbẹ̀, tí wọ́n tan àwọn bàbá wa, àwọn kábíyèsí, ọba Ládìgbòlù àti àwọn emir kan àti àwọn òbí kan òbí kan láti fọwọ́ síwèé wípé àwọn fara mọ́ ìmọ̀ràn èyí tí àwọn gbé kalẹ̀ fún wa, tó sì jẹ́ wípé mẹ́fà péré làwọn ọmọ orílẹ̀ títí wa, ṣùgbọ́n 22 làwọn. Ǹjẹ́ ẹ rí báyìí pé lọ́jọ́ yẹn lọ́hùn-ún omi pọ̀ jọkà lọ? Ṣùgbọ́n ìyẹn kọ́ la fẹ́ sọ. Kí ni a ti máa ṣe sí? Kí ni àwọn èròǹgbà tó wà lọ́kàn wa ní ìṣèjọba wa? Èmi ń ké sí èyí tí í ṣe wípé àwa tí a ní oríṣiríṣi ìkànnì, kí a fi ọ̀kúnkún ṣọ̀ọ́dún, ká wọ́nà ìpàdé àjọpọ̀ ṣepọ̀, ìpàdé àjọṣe, ká gbé kalẹ̀, ká gbìmọ̀, ká ṣe àgbékalẹ̀ ètò ohun tí a máa pè ní Yorùbá Agenda of Self-Determination and Self-Government. A ní láti kúrò, a máa kúrò, a ti ń gbìmọ̀ àti kúrò, kódà a ti gbin èyí tí í ṣe èèbù iṣu èyí tí Ó ti ń hù jáde kúrò nílẹ̀. Ẹnìkan ò lè sọ wípé níṣe la ṣì ń sùn àsùnparamọ́. Àti jí àti tají, jàǹbá ti ṣolè, onílé ti já tají, ìṣó inú ẹ̀ ó dààmú mọ́ra. Láì fi ènìyàn pé ọ̀fọ̀. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà, iṣẹ́ ọwọ́ àwọn òyìnbó Gẹ̀ẹ́sì ni. A fọkàn tán wọn nígbà tí wọ́n dé gẹ́gẹ́ bí àlejò lọ sí wa. A ní àjọṣepọ̀ lórí ọ̀rọ̀ ajé, ibi tí àjọṣepọ̀ wa tó wà nìyẹn. Wọ́n tún tẹ̀síwájú. Tí a bá rántí irú àwọn èèyàn bíi Tọgbọ́n Goldie, àwọn ọmọ gbogbo park tí wọ́n wá nígbà yẹn. Ṣùgbọ́n kó tó di pé wọ́n wá, àwọn kan ti ṣáájú wọn. Àwọn èèyàn náà ń pè ní Babas. Àwọn Babas ní ìwọ̀n ọdún 616 Common Era CE tí àwa ti wà tílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé àkọọ́lẹ̀ ni ò sí, ṣùgbọ́n ìtàn wọn ní bọ́mọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá. Àwọn àrọ́bá kan wà tó jẹ́ pé a mọ̀ pé kò kí ń ṣe Àjàyí Crowther ló túmọ̀ rainbow sí orúkọ tí àwa Yorùbá ń pè. A mọ̀ wípé àwọn kan ti jẹ́ orúkọ yẹn fún wa, tí wọ́n ti ń pè ní orúkọ yẹn ká tó bí bàbá tó bí bàbá ńlá bàbá wa Àjàyí Crowther. Olóṣùmarè la mọ Ọlọ́run sí. Nígbà tí wọ́n fẹ́ gbé fújì wọnú régè, ó di Olódùmarè, nítorí pé wọ́n àfẹ́ ká sọ wípé wọ́n ń ṣe kíni, wọ́n ń ṣe ẹ̀sìn àdáyébá. N tó gbé odù wá nìyẹn tán fi sọ pé odù ni kálukú ń sọ sọ́tún, ó ń sọ sósì, kó lè yẹ ọ̀rọ̀ ẹnu wọn, kó lè dàbí pé òótọ́ ni. Ṣùgbọ́n àwa kan bá àrọ́bá tó jẹ́ bàbá ìtàn, a sì dúró lé lórí ètò ìṣèjọba wa àti bí a ṣe ń bá ìrìn àjò yìí lọ ní ibi tí a wà ní orílẹ̀ èdè tiwa, tó sì jẹ́ wípé àwọn tí wọ́n ń ṣe ìjọba tipátipá ti Nàìjíríà tí wọ́n fẹ́ sọ pé àfi dandan ká wà pẹ̀lú wọn, tí wọ́n jẹ́ arímúmí, tí wọ́n jẹ́ agbádùn, èní SSS, ọ̀la SSS. Ṣé àwọn SSS, ṣé wọ́n rí ìbọn, ṣé wọ́n rí ọkọ̀, ṣé wọ́n rí àdá lọ́wọ́ àwọn tí wọ́n lọ sí radio station ni? Mo wá fẹ́ sọ fún àwọn èèyàn wa, ẹ fi radio station Nàìjíríà sílẹ̀, kò tiẹ̀ wá wúlò. Radio station Nàìjíríà ò wúlò fún wa, ẹ mà díẹ̀. Gbogbo wọn pátápátá, yàtọ̀ sí ẹyọ kan tó jẹ́ pé àwọn ológun wọn ló ń lò, FM ní frequency modulated, kò wúlò. Mélòó ló wà nínú Sùúrùlérè? Báwo lẹ ṣe fẹ́ tàn tẹ́ ẹ bá lọ ṣe advertisement ní radio station tó wà ní Sùúrùlérè? Báwo ló ṣe máa dé ọ̀dọ̀ àwọn tán wà lóṣogbo, tó máa dé àwọn tán wà lóńdó, tó máa dé ọ̀dọ̀ àwọn tán wà lábẹ́òkúta, àní tó máa wà dé Ìṣẹ́yìn lọ́yọ̀ọ́? Ṣé ẹ rí? Ẹ jẹ́ ká múra. Social media tó fún wa, ó máa pẹ́ ní ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀. Ẹ jẹ́ ká fi ẹ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká fi làpálàpá sílẹ̀. Ibi tó ń ṣe wá ní kẹ́ ẹ jẹ́ ká dojúkọ, kí kálukú wa, àwa tá a ti gbé ẹsẹ̀ lé ọ̀nà tí ó tọ́ àti ọ̀nà tó yè koro fún èyí tí í ṣe àti gba òmìnira orílẹ̀-èdè àwa ọmọ Yorùbá. Ẹ má jẹ́ abojú wẹ̀yìn, a máa gbà á. Bó tilẹ̀ jẹ́ pé láàárín wa lè rí ẹni tí ò ní sí láyé, bóyá èmi ò ní sí mọ́ nígbà náà, ṣùgbọ́n ó dá mi lójú pé màá wà láyé. Ìyẹn ò túmọ̀ sí pé nínú ọdún 10 lè ńlá máa gbà á, kò túmọ̀ sí 20 ọdún o, torí àwa máa ìtàn àwọn tí wọ́n ti ṣe síwájú. A fẹ́ jagun, a sì ní jagun, torí a fẹ́ jẹ́ kí ẹ̀mí kankan ó bọ́ lórí pé a fẹ́ gba òmìnira wa, ṣùgbọ́n a máa gbà. Àwọn tí wọ́n sì ń sọ wípé ẹ àfi dandan Tinubu, mi ò bá wọn jà. Àwọn tí wọ́n sì wà lórí ìkànnì mi, a ní jà pẹ̀lú àwọn tí wọ́n wà ní títí pé wọ́n ń ṣe ti Tinubu.
Ṣùgbọ́n èmi kàn ń sọ wípé ẹni tá a mọ òótọ́ ẹ̀, Tinubu ò ṣáà ní sọ wípé òun pẹ̀lú olóyè Abíọ́lá wọn àjọ jíròrò, òun pẹ̀lú bàbá Fáṣẹ̀hùn pé wọn àjọ jíròrò lórí ìlọsíwájú Yorùbá. Ó ti di ààrẹ nísìnyí. Ṣe bí Tinubu pẹ̀lú olóògbé General Adéyínká Adébáyọ̀, ṣe bí wọ́n sọ̀rọ̀? General Adéyínká Adébáyọ̀, wọ́n mọ̀ pé Tinubu ó ṣeé ṣe kó di ààrẹ, ó sì kọ lẹ́tà sí wọn. Àmọ́ nǹkan tó wà nínú ìwé tí Adéyínká Adébáyọ̀ kọ sí Tinubu, ṣé Tinubu máa gbé ṣe? Èmi ní ká má bójú wẹ̀yìn, ká má dáwọ́ dúró. Tí Tinubu bá ṣe rí àgúnlá, tó bá sì tún ṣe rere lẹ́ẹ̀kejì, àgúntẹ̀tẹ̀. Nítorí pé kíni ìhòrìhò òun ni àkàrà mọ̀ wá nígbà tí mọ́ẹ́mọ́ ń ṣoge. A ti bẹ̀rẹ̀ wípé Yorùbá ń lọ, a máa jáde kúrò ní Nàìjíríà kí Tinubu tó di ààrẹ. Tá a bá gbà kó tó kúrò, ká ní pé ó lọ ọdún 8, a dúpẹ́ fọlọ́run. Tá a bá sì tí ì rí gbà kó tó kúrò, a ní dáwọ́ dúró. Ni mo fi sọ wípé nígbà tó wà lórí àléfà, a ní dáwọ́ dúró, a ní bojú wẹ̀yìn, kó kàn wá. Ìmọ̀ ẹni ni kò kì í dalẹ̀, ìmọ̀ ọ̀tá kò dẹ̀ ní jọ lórí àwa ọmọ Yorùbá lórí nǹkan tá a gbé lọ́wọ́. Mo wá rọ̀ wá, mo ń bẹ̀ wá, ẹni lọ́gbọ́n kan, ẹni níkejì, ẹ jẹ́ kí tá a bá ti sọ̀rọ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, kò sí ohun tó ń bọ̀ látòkè dílẹ̀ ò nígbà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, tẹ́ bá ti ń sọ̀rọ̀, ẹ máa fi bí a ṣe lè kàn sí yín, ẹ máa fi lélẹ̀, ká máa rí ara wa bá sọ̀rọ̀ kó tó di wípé bóyá tiẹ̀ máa ṣe ìpàdé àpérò, ìpàdé àjọṣe. Ẹ wò ó, nǹkan ò dẹrùn, a sì mọ̀. Ṣebí kí Buhari ó tó kúrò lórí àlééfà, ó ní iye tí wọ́n ń tepo, 197 àbí nǹkan kọ́ ni, 197 ní náírà. Lọ́jọ́ tí Buhari kúrò tí Tinubu débẹ̀, ìnira bá wa, ó ṣe àkóbá. Ó ní wọ́n ti fi subsidy, wọ́n ti yọwọ́ ìjọba kúrò, ohun tí ò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ní pé ẹ yọ kúrò. Owó epo wá di 616 nísìn. Ẹ jọ̀ọ́, èmi ò máa ṣèrò púpọ̀. Tẹ́ ẹ bá yọ 197 kúrò nínú 616, kí ló kù sílẹ̀? Ìyẹn ló máa sọ fún yín ìjọba èyí lè tí wọ́n kó sí ní Nàìjíríà, 419 ló kù. Ìyẹn túmọ̀ sí ìjọba 419. Ẹ ṣé. Ẹni bá fẹ́ kàn sí mi lẹ́ẹ̀kan sí, +1 727 275 4868. Orúkọ mi kò sì yí padà, Fẹ́mi Akínríyìmísí ni. A máa ríra wa bá sọ̀rọ̀. Ẹ ṣé.